Ìjà àárín àwọn akọni ilẹ̀ Yorùbá méjì ní ìyún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, àti gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yàn mọ́ sí Sunday Ìgbòho. Ó ti wá fẹ́ di gbìnrín ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan rúwé báyìí o, tí ó sì ń kọ ọ̀pọ̀ ọmọ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ àlàáfíà, tó ń kọ wọn lóminú, tó sì ń bà wọ́n nínú jẹ́ púpọ̀ pẹ̀lú bí Gani Adams náà tó ṣe tó ti gbé ìgbésẹ̀ tuntun báyìí o, tó sì ti lé láti gbé Sunday Ìgbòho lọ sílé ẹjọ́ láàrin oṣù kan bí ò bá lè tọrọ àforíjì ní ọwọ́ òun. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ìjà àárín Gani Adams àti Sunday Ìgbòho ti pẹ́, ṣùgbọ́n táwọn méjèèjì ò fi hàn, tí wọ́n sì ń rẹ́rìn síra wọn kó tó di àìpẹ́ yìí tí Sunday Ìgbòho gbé Gani Adams lọ ilé ẹjọ́ lórí fọ́nrán kan tó lu síta níbi tí ààrẹ Gani Adams ti ń bẹ̀ nìkan sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tó sì ń sọ fún ẹni náà wípé Sunday Ìgbòho ó wà lára àwọn agbanipa tó pa gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tó jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, Olóògbé Bọ́lá Ìgè, ní ìlú Ìbàdàn ní ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ ìgàn ló bí Sunday Ìgbòho nínú tó gbé Gani Adams lọ sílé ẹjọ́ pé kó tọrọ àforíjìn fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ náà, nítorí pé òun kì í ṣe apààyàn tàbí adàlúrú tàbí oníjàgídíjàgan, tó sì tún ní kí Gani Adams kó san 500 mílíọ̀nù náírà, ₦500 million, gẹ́gẹ́ bí owó ìbanilórúkọjẹ́, owó ìtanràn àti owó gbàmábìínú fún òun. Ṣá orí ẹjọ́ yìí ni wọ́n wà tí àwọn àgbà Yorùbá ò bá wọn rí ìjà ìparí tí ọ̀rọ̀ tó fi bẹ́yìn yọ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ 7 oṣù kẹfà ọdún tá a wà yìí, nígbà tí Gani Adams tóun náà ti lérí Sunday Igboho pòun náà yóò gbé lọ ilé ẹjọ́ báyìí o. Nínú àtẹ̀jáde tí Gani Adams tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adérẹ̀mí èló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti fi lẹ́tà ránṣẹ́, ìyún lẹ́tà agbẹjọ́rò sí Sunday Igboho, pé kó tètè bọ́ síta kó tọrọ àforíjì lọ́wọ́ òun o, lórí bí ó ṣe fi fọ́nrán tí òun ti bá èèyàn kan sọ̀rọ̀ lórí fóònù náà tó fi síta. Gani Adams ní lábẹ́ òfin, béèyàn bá sọ̀rọ̀ kan ní kọ̀rọ̀, pàápàá ọ̀rọ̀ téèyàn bá yàn sọ lórí fóònù tí òun ṣe pé èèyàn sọ gbangba, kò sí ẹnikẹ́ni tó láṣẹ láti lọ gbé ọ̀rọ̀ náà kó jù síta, nítorí pé ó tako òfin ẹ̀tọ́ ọmọnìyàn. Gani Adams ní fún ìdí èyí, bí Sunday Igboho ṣe rí fọ́nrán náà tó sì jù síta, ó ló ti lòdì sófin, ó sì ti tako ẹ̀tọ́ ọmọnìyàn òun. Ó wá ní kí Sunday Igboho lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ láàrin oṣù kan o. Ó ní bíbẹ̀ kọ́, bí ò bá ṣe bẹ́ẹ̀, yóò di èrò ilé ẹjọ́, òun yóò wọlé ilé ẹjọ́, òun yóò sì ní kí ilé ẹjọ́ kó fìyà tó tọ́ kó fi jẹ́. Ọ̀pọ̀ ọmọ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ àlàáfíà àti ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ní ọ̀rọ̀ yìí ń kọ lóminú tó sì ń bà nínú jẹ́ pé àsìkò táwọn rò pé àlàáfíà yóò wáyé láàrin àwọn akọni Yorùbá méjèèjì náà, ìní ìjà tuntun mà tún bẹ́ sílẹ̀ láàrin wọn, tí wọ́n sì ń sọ pé àfi kí àwọn àgbà Yorùbá kán má dáadáa àwọn ọba nìkan tó wà lẹ́nu ẹ̀ ò, pàápàá àwọn gómìnà ilẹ̀ Yorùbá, pé káwọn náà jọ̀wọ́, pàápàá gómìnà ìpínlẹ̀ Ògùn àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpè kán jọ̀wọ́ kán dìde sí ọ̀rọ̀ yìí kí wọ́n sì bá àwọn méjèèjì kan bá wọn parí ìjà náà.